Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá lẹ́tọ̀ ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá lẹ́tọ̀ ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́ ń yá lẹ́tọ̀, ṣọwọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ, ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ.
Àyàbàyàbàyàbàyàbàyà, ó tún ti dé náà nìyẹn. Kí lẹ pé kẹ́kẹ́kẹ́ tí kúnlé àtàrí Ọlọ́run ọba mi, mo tún ti dé ńlẹ́ o. Gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀ ní Ọlọ́run ọba mi tó fẹ̀ tí ò lóǹkà tí ò sì lópin ńlẹ́ ọba mi àláwòrán bí òòrùn wá wà wá kígbà ó ṣe bẹ́ẹ̀ kó rọrùn. Ọlọ́run ọba mi tí jẹ́ ọ̀wà ara wa, òjò tí balẹ̀ tí sì nípa alágbára tí gbàgbára lọ́wọ́ ẹni tó lágbára, tí fagbára ṣagbára, tí wo agbára rẹ̀ palẹ̀. Ọlọ́run ọba mi Òdùmarè, wọ́n ní èdìdì àìlè ìtú, àìlè ìta àti àìlè ìdíbàjẹ́. Ìpín ńlá ní ọ̀ fún gbogbo ẹ̀dá ènìyàn tí ò sì ní í jọra wọn láì fàbàdà. Erin lákàtàbọ̀ ọba mi tó nínú igbó, tó nínú ilé, tó nínú ijù, tó ní gbogbo ibi ìgbàkúùgbà ní Ọlọ́run ọba mi tó jẹ́ pé òun náà ló ní ìgbàárọ̀, ọ̀sán àtàlẹ́ àtò dájí. Kí lẹ pè é sà? Alára tí ò lè tán, Ọlọ́run ọba mi tó lára láyé yìí tó sì tún lára lọ́run. Elétí gbẹ́bẹ̀ gbáròyé làwọn kan pè yẹ́sìkẹ́ fún gbogbo ẹ̀dá fún èmi Dókítà Ọlámídé kìnìún inú ẹ̀mí, ọba mi Èdùmàrè, olórí ogun ayé gbogbo ńlẹ́ o, ọba mi àláwòrán bí ìjì ńlá ni wọ́n ti dominú àgbọnù tí ó tún fọ́ àgbọn gan pàápàá. Ìwọ ni bàbá ńlá kú bàbá ẹni tí ó sọ wípé ẹni tí ó gbé kúrò lọ́nà kan ò ní í sí láìfà àbàdà. Òkú ọ̀rọ̀ kan tó ń sọ rèé tó jẹ́ pé bó bá tọ́ sílé alábòsí kò sẹ́ni ó lè sọ pé kó má túká, bẹ́ẹ̀ sì rèé bó bá sọ sílé ọ̀tá èèyàn bí ẹkún, bí wàhálà, bí ìdààmú iná ní bá wọn. Bọ́ wá sọ sílé èèyàn aláyọ̀ nǹkan ayọ̀ àtẹ̀rín náà ni ó ṣe bẹ́ẹ̀ tí ó wà ńbẹ̀ ńlẹ́ o. Ike ńlá ni ọ̀ Ọlọ́run ọba mi ti ṣe bẹ́ẹ̀ tí fi ọ̀pẹ̀lẹ̀ hàn fẹ́ni tó lọ́pẹ̀lẹ̀ tí ó sì máa fi jẹun lọ́dọ̀ àwọn onífá. Ṣìgìdì àràmàǹdà tí ó wọnú odò lọ, yóò wẹ̀ tán, yóò tún jáde lálàáfíà. Ẹni kíni Ọlọ́run ọba ní í jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin àràmàǹdà tí ó kọlu òkúta tó kó tọ̀ fọ́ wájú ẹ̀, ẹni kíni Ọlọ́run ọba mi náà ní í jẹ́ bẹ́ẹ̀. Ilé ọba mi àláwòrán bí oòrùn ọ̀sán alẹ́ òru, Ọlọ́run ọba mi náà ní.
Kọ́láwọ̀ mẹ́ṣẹ́ ni wẹ́mẹ́ ni sáré bẹ́yàn bàrọ̀ lọ́ntẹ̀ wò yìí, ẹlẹ́ntẹ̀ wò yìí mẹ́lẹ́gbà ọ̀pọ̀lọpọ̀ náà lọ̀rọ̀ lọ, àmọ́ ń gbà wọ́n rẹ́ lọ́wọ́ àmọ́ yìí ọlọ́run. Àwọn tá a wá láti inú gìrò kó gan fúnra ara wa ká máa yan ọlọ́run. Kódà kọ́míṣíṣì tá ń kọ́míṣíṣì bí lójoojúmọ́.
Kí ìtumọ̀ kọ́míṣíṣì?
Ìwé àmọ́ tí máa kọ́míṣíṣì àní kéèyàn máa wá sí àyè.
Ìyẹn ni pé kéèyàn máa kọ́ọ̀mù kọ́míṣíṣì ọyọ́.
Sẹ́rí bá ti wà ní ìṣe ní ìṣe báyìí, ọ̀pọ̀lọpọ̀ ní wò mí wọ́n ní à màmá ò, mo ní hó, màmá ò, mo ní hó. Wọn láwọn fẹ́ kíyàwó àwọn wà nù gíròkó. Mo ní à bíyàwó yín bẹ́ẹ̀ má ṣì wà nù gíròkó, ọmọ àtàn náà nù. Ọkọ mi ní èmi làgbó fún gbogbo wa.
Ọlọ́run ṣàánú, àgbo tẹ́mi máa gbé wá lónìí má yàtọ̀, lágbára pọ̀. Àwọn tí ó sì làgbé lónìí wọn lágbára orílẹ̀-èdè ní gbé àwọn tí wọ́n ń fáyà máwọn fẹ́ lọ fúnpò ààrẹ tí wọ́n máa ń fáyà bíbò ní ẹ tí máa ń pè gbogbo wọn, wọ́n làgbo lónìí. Adéwọlé Adébáyọ̀ náà làgbo, wọn mọ̀ pé òun náà ń fáyà. Ẹ̀mí náà sì rèé ní ọ́ làgbo. Kódà àlejò Dókítà Lámìdé lónìí náà làgbo yìí. Ó yaski yaski miski yaski yàtọ̀ yaski, entertaining, refreshing and tantalizing.
Samuel Olúbáyọ̀ Ọlámídé, kílẹ̀ pé àrẹ̀mọ Jésù ooo, ojúlówó ọmọ ìyẹrẹjà tó dolóògbé olùdèrè yẹsìkẹ ààrẹ mẹ̀kúnnù káfàtà mò ń dáhùn oníjọba òfìjọba kingdom. Ẹ fi mí ẹ mọ̀ pé ipa orí ètò Sówónyá ńlẹ̀ ṣe bẹ́ẹ̀ tẹ wà. Ìkànnì Kaftan Television ni à ń pè àyín. Èmi á máa jẹ́ kó yé eyín pé orílẹ̀-èdè kan náà ní Kaftan Television Yorùbá yẹ́sìkẹ́. Bẹ́ẹ̀ bá ti wá wọn Federal Capital Territory, àwọn ètò Dókítà Ọlámídé, ẹ máa bọ̀ wá. Ṣọ́wọ́nyá náà rèé, Samuel Olúbáyọ̀ Ọlámídé yín rèé. Ọmọ ayélujára ni mí, ọmọ òkè èdèrè lọ́gbọ̀n, ọmọ àyíkúgbà yóò gbọ́n ọmọ ayé gidigidi ká tí ó dé ọmọ bóró kéde kọ́ ọmọ kẹ́ gbòǹgbò lọ igi gbòǹgbò la fi mọ̀lẹ́ ọmọ lọ̀tàn kí n tó lọ lókè èdèrè wọn nítorí kíni ó nítorí kọ́lọ́lọ́mọba ọlọ́mọ ọmọ lọ́lọ́ báyìí náà ló lọ̀sán alágbàlọ́ ńlọ́lọ́rọ̀. Èmi á máa jẹ́ kó yé eyín wípé ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀ pọ́lọ́run ọba mi lódìdí fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkì ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pèdèpèdè káfàtà ní tilé toko yẹ́sìkẹ́ òjò pátápátá pátá fi wé kókò lu bàtáyà pátápátá. Apàpàtà lórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu, ó jẹran akátá tó sì lórí àpáta pátápátá. Alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà. Ọ̀pọ̀lọpọ̀ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè iná ni kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà ní pátápátá.
Ọmọ ayún mi, ọyún mọ̀ mi, kí ló yùn mọ́ ètò Dókítà Lámídé Ṣọwọ́nyá? Ojúmọ̀ ń tì mí ní ọmọ kúra yìí.
Owó pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo ní ọ̀dùn, mo ní kìmí, mo ṣe kí ni, mo ga tó pẹ̀tẹ́sì, mo gba skiyaski miskiyaski yàgbà yaski, entertaining, refreshing and tantalizing. Olórin ẹ̀mí tó dáńtọ́ yín náà rèé, MC tó pọ̀ ńlẹ̀ fún bí kíni bí owó ni, kì í ṣe bí ẹgbẹ́ ṣáà sì mọ̀ pé kí ló ń bọ̀ lójú ọ̀nà. Ah, mọ́mì, ẹ like Valentine ṣá. Wọ́n ti yà sọ, wọ́n ní, ah, daddy, iṣẹ́ ti rí Valentine ni dókítà tún sọ yẹn ní kẹ́ẹ̀nì ní kẹ́ẹ̀nì. Ẹ wo, ẹ jẹ́ bàbá mi lẹ́bùn lèmi mọ̀ ń wà ìwé lọ́rọ̀ ẹ̀yin náà fọkùnrin lẹ́bùn. Ẹ wò ó, ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ dókè lọ́hùn-ún pẹ̀lú Ayọ̀ Ajẹ́wọlé Wòlíì Àgbà ẹ̀ kémi àti wọn ká ṣe bẹ́ẹ̀ ká dá mùsùn láàrin ìṣẹ́jú àyà. Bí n bá padà dé abala Abidi Olódùmarè iná ni mo ṣe bẹ́ẹ̀ tí mo wẹ́ wò ó, ẹni tí ń bẹ nílé agbára lónìí, ẹni tẹ́yìn gan ọ̀gá dókítà Ọlámídé bò ló tún ti ṣe tó tún ti obìnrin ni ó lágbára jù. Sẹ́wọ̀n pé kọ́lọ́wọ́ ṣàánú mi ni èmi á máa wọnú gbogbo àti gbá àtàwọn ká wọnú ẹ̀ lọ, ká lọ má lejò tó ṣe kíni tó dáńtọ́, ká lọ mú wa. Ẹ jẹ́ ń dókè lọ́hùn kí n gbé tọ́mì kémi náà lọ ṣe kíni, kí n lọ sẹ́ nǹkan mu. Mo ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra data, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀ jọ. Torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́, ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ ẹ́? Mi ì gbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Oh, yaga yaski, miski yaski, tantalizing, entertaining, refreshing, and what? I'm moderating. Wọ́n tó ti fi kan gun Dókítà Ọlámídé tó pọ̀, Dókítà Ọlámídé tó wè, Dókítà Ọlámídé tó rọ̀gbọ̀, Dókítà Ọlámídé tó ṣe tó ga tó tó kẹ̀tẹ́ sí ẹni kí ni àwọn Ọlámídé Olódùmarè náà la ṣe bẹ́ẹ̀ ta wáyé.
Ẹ bá ti wà lábẹ́lá fídíò Olódùmarè nù.
Kí làwọn fi yan Ọlọ́run ọba mi lónìí? Sọ pé àjà bí bàtà dídòjé ejò ẹ̀yẹ fífìlà gígèlè gbé gbàgùdà bí náà la fẹ́ fi yan Ọlọ́run ọba mi lónìí bá ti gbí bí gbẹngbẹlẹ́kú ti ń dá níbi tó wùn, Ọlọ́run ọba mi ní jẹ́ bẹ́ẹ̀. Bí gbàràdá ọba mi alára ràbàtà tó ṣe kíni tó lára tó bù háyà, bí gbangba wálíà òkodoro ọ̀rọ̀, Ọlọ́run ọba mi ti sọ̀rọ̀ ayọ̀ sínú ayé ẹni. Gbígbọ́ ti gbígbọ́ tọ̀hún elétí gbẹ́bẹ̀ gbáròyé lọ́lọ́run ọba mi Èdùmàrè. Gbígbàgùdá kan ṣoṣo tí bọ́ ẹgbàágbèje ènìyàn tí ò lóǹkà ńlẹ́ ọba mi àláwòrán bí gbígbéni níjà ní tí kì í jẹ́ ká yóò fìyà jẹni. Gbígbọ̀ngbọ̀n òkè òkè tí ń tì wá lẹ́yìn báyìí tí ò jẹ́ kí ṣe kíni o, tí ò jẹ́ ká yóò rí wa mú. Gbí Ọlọ́run ọba mi tó ṣe wípé ó náà ní gbàràdá ló wà lára tí fúnni lára tó lágbára. Gbígbẹ̀yìn gbẹ̀yìn ni Ọlọ́run ọba mi tí ó gbẹ̀yìn gbogbo ayé pátápátá porongodo. Gbígbòǹgbò kan ra bàtà tó yẹ pé èèyàn ò lè fẹsẹ̀ sọ pé kókó lójú ọ̀nà kò ṣeé gé nìkan ni. Gbígbìnrin Ọlọ́run ọba mi ọ̀nà tí ń dán tí ń yọ̀ kùnùnùnùnù bí kílẹ̀ pé gbígbékúdè gbékúmi Ọlọ́run ọba mi tí gbékúmi ní ìṣẹ́gun, ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run náà ní jẹ́ bẹ́ẹ̀. Gbígbòrògbò ni Ọlọ́run ọba mi tó yẹ pé ó ṣe kí ni.
Ó lọ gbọgbọrọ bí ọwọ́ aṣọ. Ǹlẹ́ o, gbígbàǹkọ́gbì ọ̀rọ̀ kan kàǹkà tí í ṣe pé bó bá sọ̀kalẹ̀ báyìí, inú ẹni a sì máa dùn gbí ẹ gbégbé tó yẹ pé bí a bá ní ọmọ àgbè báyìí bẹ́ẹ̀ náà ní gbé mo lẹ́jẹ̀ sọ pé kọ́lọ́wọ́n ọba mi ọmọ àgbè ń gbọ̀jẹ́ pé òun náà ló ní gbogbo ibi tí ń bẹ nílẹ̀. Ǹlẹ́ o, ọba mi Aláwùrábí. Ẹ wo, ẹjẹ́ ń dókè lọ́hùn ní pápápá, ká lọ gbọ́ orin, ká wo orin ẹni tá a fẹ́ ṣe bẹ́ẹ̀ tá a fẹ́ lò ní ìsìn, ẹni tá a fẹ́ tá a gbé wá sórí ètò yìí. Ẹ jẹ́ àkọ́kọ́ wo orin òǹtọ̀ òun náà, kẹ́yìn náà ṣe bẹ́ẹ̀ kẹ́ ẹ sọ̀kọ́ ọjọ́ eléyìí níbi tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti dáńsí sáà. Dókítà Ọlámídé, bàbá ti wá dé láti ibi tá a ti fẹ́ lọ́jọ́ ọ̀hún láwa ṣe bẹ́ẹ̀ táwa nà ń bẹ́ ní rabaji gan, ní skunkẹ́lẹ́ tótótó, ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí, ní fìrìgìdì fìyìn. Mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Àgbà ló ń jẹ́.
Wòlíì, gbọ́ mi.
Ẹ ó yá.
Wọ́n pè mí bọ̀ mi ìgbé pè.
Ó better ò má gbé pé, torí pé ọ̀dọ̀ àwọn wòlíì ló wà, ẹ̀mí ajẹ́ máa tẹríba fẹ́mi.
Wòlíì, ẹ gbọ́, wọ́n yàn mí bọ̀ mi gbọ́ àmì òróró tó yàn mí dáadáa.
Àgbà nínú Ó Better ẹni tó fẹ́ yàn yín, bóyá kó jẹ́ kẹ́ ẹ lọ máa yan àgbàdo. Tó fẹ́ pẹ̀ kàn fẹ́ yan yíyan yẹn, ẹ lọ máa yan àgbàdo.
Wòlíì.
Àbí ẹ máa yan ẹja.
Ẹja.
Ẹ yan ẹja.
Mọ́ ìmí Ẹja tán fi kú ni mi ìfẹ́ yan ẹja mọ́.
Ẹ yan àgbàdo nígbà yẹn. Ẹ̀yin èèyàn mi, orúkọ tèmi ni Ayọ̀ Ajíwọlé, wòlíì àgbà. Mo ń fàsìkò yìí sọ fún yín wípé a tún máa pàdé láyọ̀ àtàlàáfíà lórúkọ Olúwa. Thank you so much for loving us. I love you too.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká.
Tó gbangba wálé Ọlọ́run bá mi èjìmọ̀ ẹ rí pé jẹ́yìn ṣe kí ni, ó lágbára, ó pọ̀, ó wè, ó rọ̀bọ̀, ó ní ọ̀dọ́ ní kiri, ó ga sí i. Ẹ wo ta mo nílé agbára ní pápá tó mo mọ̀ pé ìṣàfẹ́ jẹ̀bùn ti ṣá. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Nice Home Taste Restaurant ní wọ́n fún wa ní oúnjẹ lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ báyìí. A dúpẹ́ lọ́wọ́ yín o, a sì dúpẹ́ lọ́wọ́ ẹ bàbá wa dáadáa tí Ọlọ́run fún lórí ọ̀fẹ́ láti máa fún àwọn èèyàn lẹ́bùn. Èyí ò ta ló ń tọ̀ wọ́n, ẹ ti mọ̀, Pásítọ̀ Samuel Owó Ẹ̀yẹ, èyí ò láti orílẹ̀-èdè Benin Republic. Ọlọ́run bá mi Èdùmàrè náà ló ṣe bẹ́ẹ̀. Kọ́lọ́run wa dákun kó má fi ìbànújẹ́ sínú ayé ẹnìkan kan. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lọ́tún lọ́sì, láàárín àti níbi gbogbo, thank you very much lédè iléèbó. Ẹ sì má gbàgbé, Valentine ti ṣe bẹ́ẹ̀, ó ti ṣe kí ni o, ó ti dé tán. Kẹ́ ẹ fún mi, kẹ́ ẹ gbé mi jáde. Ẹlẹ́wọ̀n ẹ̀ ṣàní ó kàn yín tẹ́ bá dáǹfààní láti fẹ́ pe Dókítà Ọlámídé fún gbọ̀ngàn tàbí ohun mi, pàápàá jùlọ ìpolówó ọjà lórí ètò yìí, torí pé ìpolówó ọjà báyìí náà ni àgúnmu owó. Nọ́mbà Dókítà Ọlámídé rèé, bóyá nílẹ̀ yìí tàbí lókè òkun: +234 08034865342. Kí mo pè é? 08034865342. Táni mo nílé agbára lónìí? Ẹ jẹ́ ń ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ máa kí àlejò mi káàbọ̀, torí ìkẹyìn náà lè láǹfààní láti pè. Àwọn ni ẹni tí Ọlọ́run fún lórí ọ̀fẹ́. Mo wọnú ibú lọ, mo rí wọn mú, mo gbà mo ṣe wọnú omi wá ní ọkọ olúwẹ̀rí, mo fẹ́ mú ìyàwó rẹ lọ sókè. Wọ́n ní la, wọ́n ní mo bọ́kọ olúwẹ̀rí jà, mo dá ọkọ olúwẹ̀rí àgbà tó gbé ìyàwó rẹ̀ fún mi pé tọ́ ọ̀dà wọ́n gbé nìṣó lórí ètò Sówónyá níkànnì Kaftan Television Yorùbá. Eléyìí tó sì jẹ́ pé adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé more than 18 countries, àwọn orílẹ̀-èdè eléyìí tí ó lé ní 18 náà ni wọ́n ti ń wò wá báyìí. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o, kì í ṣàwa náà, Ọlọ́run ọba mi Olódùmarè ni. Ah, Janet, ṣe mọ̀ pé ẹni tí ó bá ní net lára ni wọ́n ń pè ní Janet. Eléyìí tí ó bá ní net ńkọ́? Jenonet. Ẹ bá ń kí àwọn aráalé, àlejò wa Janet ọmọ ìgbàlà, ẹ bá ń kí àwọn aráalé.
Ah, lótú, ẹ kú lé o, là ń kára lé gbogbo ẹ̀yin ará lé, ẹ̀yin tèmi. Janet ọmọ ìgbàlà, èmi ọmọ yín náà ni mo kí ẹ kú lé o.
Tọ ẹ má bínú, ẹ jẹ́ àṣẹ báyìí. Ṣẹ́rí tí Ọlọ́run bá ti fún yín lórí ọ̀fẹ́, tẹ́yìn bá ti ń wo ọ̀kan báyìí, tó sì jẹ́ wípé Ọlọ́run ọba mi Olódùmarè náà ló fún èmi láǹfààní láti máa wo ọ̀kan gan-an gan, láàjọ máa wá wòra wa báyìí. Ẹ mo fẹ́ kẹ́ ẹ bá mi fi orin kan, kẹ́ ẹ kàn bá mi fi kí Ọlọ́run káàbọ̀ sórí ètò kí wọ́n lè mọ̀ wípé lágbájá báyìí náà ló dé.
Ah, ẹ̀yin lọ́pẹ́ tọ́ sí o, èè, èmi ni ijó tọ́ sí o, next level tí a wà yìí o, Olúwa ṣeun. Ah, èmi lọ́pẹ́ tọ́ sí o, èè, ẹ̀yin mà ní ijó tọ́ sí o, next level tí a wà yìí o, Olúwa ṣeun. Ẹ̀yin ará ilé, ẹ kú lé.
Mo gba skiyaski mi skiyaski, mo ti wọnú ẹ̀mí, next level la wà yìí.
Bẹ́ẹ̀ni.
Ah, ah, Ẹ̀yin lọ́pẹ́ tọ́ sí o, kílẹ̀ wí o, àwa ni ijó tọ́ sí o.
Next level
tí a wà yìí o, Olúwa ṣeun. Abọ́lúwa ṣe ni láti ìgbà tá a ti wọnú January. Could you believe pé èmi kàn wá wò pé ọdún yìí kàn fast, because by this time of last year December, a ṣì wà l'October.
Bẹ́ẹ̀ni.
Kọlọ́wọ́ ẹ ṣàánú. Ẹ bá ń dákọ̀ yín fún gbogbo àwọn ará ilé ní.
Tọ́, orúkọ tèmi ni Lady Evangelist Janet, tí gbogbo èèyàn mọ̀ sí Ọmọ Ìgbàlà.
Ọmọ Ìgbàlà, ó kọ́ lánàá. Ẹ má bínú o, ń bo ni kó tó di pé ń béèrè, ẹ jẹ́ n kọ́kọ́ béèrè báyìí, ìlú wo ni Janet Ọmọ Ìgbàlà ti wá?
Tọ́, ọmọ bíbí ìlú Benue State gangan ni mí.
Bó o lẹ ṣe agbọ́ Yorùbá?
A bí mi sí ilẹ̀ Yorùbá ni.
Ẹ sì wá ń kọrin lò. Ṣé ẹ mọ ní Benue kankan? Ẹ mọ ní Benue kankan bẹ́ẹ̀ mọ̀ kan?
Mo mọ̀ kan pẹ̀lú ògùn.
Ẹ mọ ẹyọ kan péré. Ṣé ẹ lè ẹ rántí ẹyọ kan tẹ́ ẹ mọ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ bóyá kẹ́ ẹ̀kọ́ ẹyọ kan tẹ́ ẹ mọ̀ fún wa káwọn ará Benue lè mọ̀ pé tó àwọn èèyàn ó pè láti Benue State náà.
Bẹ́ẹ̀ni, kò sí Tọ́, torí ẹ̀yin aráàlú mi gangan ó dáa.
Ẹ̀kẹ́ ẹyọ kan.
Ó gbó balóbe kárí yan e, ó gbó balóbe kárí yẹn yíyan e, ó gbó balóbe kárí yan e, ó gbó balóbe kárí yẹn yíyan e.
Ṣẹ́rí lábára gbé yẹ̀wò, mò ń dá láńlá sẹ̀ kí lẹ pè é. Ẹ ṣẹ́rí orin tẹ́ ẹ kọ tán ní ìsìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ má bínú, ṣẹ́rí lábára gbé yẹ̀wò tá a wà yìí torí àwọn ará Benue, èmi è láìkí kéèyàn wá kí wá ṣètò tán ní ìsìn kí ẹ máa pè mí pé ọjọ́ kọrin, ẹ kọ́ lẹ́ẹ̀kan sí kí n fi tone tèmi o, kí n fi ṣe péńpéré wọn, ó ń dùn mọ́ mi. Ọ̀yá, let's go.
Ó gbó balóbe kárí yan e, ó gbó balóbe kárí yẹn yíyan e, ó gbó balóbe Kárí yan e, ó gbó balóbe kárí yẹn yíyan e.
Ọlọ́mọ jẹ́ ṣe pé. Kọ́lá má jẹ́ kí ó dáyé máa kọ́lá yẹ pé yóò lọ káyàn lẹ́yìn, kọ́lá wọn ṣàánú kàyìnyẹn yẹn bóyá ọbẹ̀ yọ mí oyin mi wà ní.
Kò ní yọ, kò ní yọ.
Tọ́ ẹ Janet Ọmọ Ọ̀gbàlà, iṣẹ́ wo lẹ̀ ń ṣe gan-an báyìí?
Bẹ́ẹ̀ni sà. Báyìí lọ́wọ́lọ́wọ́, mo ń ṣe business ni.
Irú business wo?
Tó, mo ń ṣe business ara tèmi.
Ara tí fúnra yín?
Bẹ́ẹ̀ni.
Ẹ má bínú, ẹ jẹ́ ṣe é báyìí, ẹ nídòókòwò fúnra yín lọ́tọ̀, ẹ sì tún wá ń kọrin.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti bí kí ló bá Ọmọ Ìgbàlà wá, bó lẹ ti rí i, ṣe é he lójú ọ̀nà ni àbí bó?
Lóòótọ́ mi ì hé ní ojú ọ̀nà, ṣùgbọ́n torí nígbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ orin yìí, normal láti bẹ̀rẹ̀, a gbọ́dọ̀ wà lọ́ndà yìí, ibì kan nìyẹn tí máa bí ìgbà tí èèyàn kọ́ṣẹ́, ṣùgbọ́n ìyàtọ̀ wà nù ẹ̀bùn àti kíkọ́. Ẹ̀bùn ní tèmi.
Èmi náà rí pẹ́ bùn ni, mo rí pẹ́ bùn ni, ó gbóná nóye ẹsẹ̀ iwájú.
So láti gbà yẹn ṣá, nígbà tí mo dé ìlú Àbújá, mo kàn jẹ́ Janet, Lady Evangelist Janet naturally.
Nìkan?
Bẹ́ẹ̀ni, nìkan. Wọ́n gbà tó yá, nípasẹ̀ orin tí mò ń kọ, tó gbà tí mo dẹ̀ praise wọn, máa jẹ́ orúkọ báyìí.
Ọmọ Ìgbàlà.
Ọmọ Ìgbàlà.
Ẹ gbàdúrà sí i, èèyàn Ọlọ́run ní èèyàn tiẹ̀ ti rí yín náà gbà mo ti rí yín tẹ̀ ló yẹ ẹ̀rìn mo ti mọ̀ pé èèyàn Ọlọ́run ní kọ́lá wọn ṣàánú, èèyàn Ọlọ́run làwa náà.
Bẹ́ẹ̀ni.
Èèyàn Ọlọ́run kan yàtọ̀ sọ ṣé mo pa súnmọ́ra wa jura wa lọ.
A súnmọ́ Ọlọ́run jura wa lọ.
Ẹ̀yin súnmọ́ Ọlọ́run jura wa lọ.
Ẹ̀yin náà súnmọ́ Ọlọ́run.
Distant relationship làwa. Ọ̀dà Janet Ọmọ Ìgbàlà, yóò tó ọdún wò báyìí tẹ̀yin fúnra yín tẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní kọ orin ẹ̀mí yìí?
Tí mo ti dá dúró gẹ́gẹ́ bí Ọmọ Ìgbàlà, tá a bá ní ká wò, ó ti lé bí 10, ó ti pé bí 10 years.
Ẹ má bínú, kí la bá lọ, kí la gbé lọ, kí la gbé bọ̀, ọdún 10?
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ ti dá dúró, tẹ́ ẹ ti ń kọrin.
Tí mo ti ń dá kọrin bọ̀.
Ẹ má bínú, ṣé ẹ ti ṣe àwo? tí wọ́n ń pè ní Ẹ ti ṣe àwo.
Mo ti ṣe àwo. Mo ti ṣe àwo báyìí.
Kí ni àkọlé àwo tẹ́ ẹ ṣe?
Àkọlé àwo mi ni Májẹ̀mú.
Májẹ̀mú. Ṣé ẹ lè kọ orin kan fún mi nínú Májẹ̀mú?
Èyí tí mo kọ lẹ́ẹ̀kan tí mo fi kí wọn, ara ẹ̀ ni.
Ara Májẹ̀mú ni.
Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ kí n kọ nínú ẹ̀gẹ́, màá tó kọ.
Ẹ̀kọ́ kan nínú Májẹ̀mú sí.
Tẹ́ bá lọ track 3 mi, ẹ gbọ́ Ire Ayọ̀ ní track yẹn. So ó kọ máa mi kan o, ire ayọ̀ rẹ dé tán, gbẹ́kẹ̀lé o, o sì máa dúpẹ́. A kò lè dúró tí Jésù ká mọ̀ nira, a kò lè dúró tí Jésù ká jogún òfo, torí ìgbàgbọ́ rẹ o.
Kò gbọ́dọ̀ pin rárá.
Kò gbọ́dọ̀ pín, kò gbọ́dọ̀ pín.
Ìgbàgbọ́ rẹ o kò má gbọ́dọ̀ yí rárá.
Àní mo ti ń wọnú ẹ̀mí. Ẹ̀mí ló máa wò mí.
Ọlọ́run kì í mójú rẹ kúrò lára àwọn níre.
Ee.
Ó bá dúró tí Jésù á ṣe tirẹ̀ o.
Tó ṣe rí bẹ́ẹ̀ mi nù ṣe ń wò mí, àwọn tí kò mọ̀ pé mi àtúnwọ̀n àjọ sínú ẹgbẹ́ mọ́, mo ti wọnú ẹ̀mí jẹ́yẹ̀ tí ọmọ gbàrà. Bí mo ṣe wo orin tẹ́ ẹ̀kọ́ yìí, orin yín ò tiẹ̀ fi bìkan pẹ́ tayé rárá. Ah, ọmọ làgbára o. Ṣé bó lẹ ti ń ṣe é látọdún 10 sígbà tá a wà yìí? Ẹ má bínú, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ báyìí. Ṣé bẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀ ló ṣe ń dùn bọ̀ wá, àbí àìríṣẹ́ ṣe gan ló jẹ́ kẹ́ ẹ yà wọnú orin? Ẹ máa ó di méjì, àbí ṣé bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ló ṣe ń dùn wá, àbí àìríṣẹ́ ṣe ló jẹ́ kẹ́ ẹ yà wọnú orin tó ní wá jẹ́ kẹ́ ẹ máa rí ṣe? Ẹnà ń bẹ̀ẹ́.
Tọ́, ẹ jẹ́ ń dáhùn. Àkọ́kọ́, ẹni báwo ni mo ṣe yàwọ̀ Inú orin.
inú orin.
Tọ́, láti inú ẹ, láti bẹ̀rẹ̀ mi wá ni mo ti jẹ́ nìkan tó jẹ́ olólùfẹ́ orin. Láti church, mo bẹ̀rẹ̀ láti church díẹ̀ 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 díẹ̀.
fẹ́ràn orin. Gbogbo wa là bẹ̀rẹ̀ láti church.
So ṣùgbọ́n lóòótọ́ kò easy, ó ti yé. Àwọn ẹlòmíín gbàgbọ́ wípé tíyàn bá jó lórin ẹ̀mí kò lè là, tí kò dẹ̀ rí bẹ́ẹ̀.
Tí ò bá fi àmúlùmálà sí.
Tí ò rí bẹ́ẹ̀, tí ò bá mú nǹkan míì mọ́, kò lè là. Ṣùgbọ́n èmi nígbàgbọ́ kan pé kò rí bẹ́ẹ̀, nítorí pé ẹni tíyàn bá tẹ̀lé, tíyàn bá mọ Ọlọ́run, tíyàn ń sìn ní tòótọ́ àti ní tòdodo, lóòótọ́ ó lè pẹ́, ṣùgbọ́n ó máa padà já sáyọ̀ ní ọjọ́ kan. So èmi jẹ́ nǹkan tó yẹ pé mo like láti lẹ̀. Gbà tó dẹ̀ yá tí mo dẹ̀ bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀, mo lè látòjú àlá mo lè wà ń bẹ̀, màá rí màá Bẹ́ẹ̀ni, tí n bá dẹ̀ jí, tí n bá kọ́ kalẹ̀ láti bẹ̀ yẹn lọ.
Tí ẹ̀mí mímọ́ máa gbé wá. Ẹ ṣe ẹ̀mí mímọ́ ò tí ì gbà yín lẹ́nu rí?
Rárá, ẹ̀mí ò gbà mí lẹ́nu.
Ẹ̀mí mímọ́ ò gbà yín.
Ẹ̀mí ò gbà mí lẹ́nu, ṣùgbọ́n láti ojú àlá mo lè kọ̀ máa rìn lọ́gán, màá tọ̀ láti inú mi, Ọlọ́run máa bá mi sọ̀rọ̀ pé kọ̀ nǹkan báyìí.
Kọ̀ nǹkan báyìí.
Tí n bá dẹ̀ kọ́ jáde, ó di tèmi ní èmi nígbà
Ẹ jọ̀ọ́, ńgbà tọ́lọ́run bá yín sọ̀rọ̀ yẹn, anytime tọ́lọ́run bá tún ti ń bá yín sọ̀rọ̀, ẹ sọ fún bàbá God pé, "Daddy, ọmọ kan náà ń bẹ ń bí, ẹ bọ́ ọmọ yìí sọ̀rọ̀."
Ó kún bẹ́ẹ̀ náà sọ̀rọ̀. Ẹ lè má Ẹ fetí sí bóyá ẹ̀gbẹ́ kọ̀.
Ajẹ́pẹ́ mi ni mi gbọ́.
Ẹ̀gbẹ́ kọ̀ Ọlọ́run.
Mo bàjẹ́ gan-an. Ọ̀dà Janet ọmọ Ìgbàlà, ẹ jẹ́ wá wò báyìí.
bó ṣe jẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ tí bí ẹ ti bẹ̀rẹ̀ nù, ṣé ká sọ wípé iṣẹ́ orin yìí ẹ ti wá yàn láàyò gan-an, àbí ẹ kàn wọ́n ká ṣáà máa ṣe é ná?
Tọ́, mo yàn láàyò ni torí ìpè tá a pè mí sí ni.
Wọ́n pè yín sí ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ sì gbé kọ́.
Ìpè tọ́lọ́run pè mí sí ni. Mo yàn láàyò, ó dẹ̀ wù mí, mo dẹ̀ ń ṣe, mo dẹ̀ ń tẹ̀lé ìlànà tí Ọlọ́run fún mi.
Ọ̀dà, ẹ má bínú, ẹ jẹ́ á wò báyìí. Yàtọ̀ sí wípé ẹ jẹ́ olórin ẹ̀mí, ẹlẹ́ẹ̀tún ṣe business, ṣé àìrí iṣẹ́ orin ẹ̀mí àbí ṣé àìsówó nídìí iṣẹ́ orin ẹ̀mí ló jẹ́ kẹ́ ẹ máa ṣe business ni, àbí ẹ wò ó wípé kì í ṣe pé orin ẹ̀mí tẹ̀ ń kọ láti lè máa rí owó bàǹtùbàǹtù ni, pé ẹ gbọ́dọ̀ ní business tí yín o tẹ́ mọ̀ ṣe pé tó tọ́lọ́run bá wá ní pé tó eléyìí ò bí ó ti rí rèé, èwo nù méjèèjì?
Tọ́, business tí mò ń ṣe, ìdí ni pé Bíbélì náà jẹ́ kó yé wa pé ìgbàgbọ́ láìsí iṣẹ́ Òkú ni.
òkú ni o. Yes.
Tọ́, ẹni tó bá dẹ̀ gbé àgbélébù Jésù náà, tó bá ń lọ láì wẹ̀yìn wò, ìyẹn wà ní pé èèyàn ò ní tún ní iṣẹ́ tó ń ṣe níṣẹ́ ara, because nínú iṣẹ́ orin, especially orin ìgbàgbọ́, a lè expect pé ẹsẹ̀kẹsẹ̀ ló máa boom.
It's a dead.
Ó ti yé tí gbogbo èèyàn, ẹlòmíì gan lè pè é sípa kí ló dé tí ò bá pé ẹ lọ filẹ̀, ṣùgbọ́n èèyàn ló mọ nǹkan tó ń lé. Bó pẹ́ bó pẹ́ títí, àkólòlò á pè bàbá. Ó ti yé. So bóyá jẹ́ nìyẹn.
Ọ̀dà, ẹ má bínú, Janet ọmọ Ìgbàlà, tó tẹ́ ẹ jẹ́ olórin ẹ̀mí, ẹ jẹ́ n tún béèrè yìí, bó o lẹ ti máa ń ṣe tẹ́ ẹ bá lọ bẹ́ẹ̀ ẹ lọ ṣọ́ọ̀ṣì nísìn tí wọ́n sì sanwó yín púpọ̀, àwọn ọmọ ẹ̀yìn yóò sì gbowó, bó o ní ti mọ́ rí?
Bẹ́ẹ̀ni, ìyẹn tẹ ìbéèrè tó tẹ lágbára gidi nìyẹn, torí tá a bá bi èèyàn méjì mẹ́ta, especially olórin ẹ̀mí, torí àwọn èèyàn wa láwùjọ tá a wà ń sìn, wọ́n ti gbàgbọ́ pé wọ́n tó bá jó olórin ẹ̀mí, iṣẹ́ Olúwa ṣe lọ́fẹ̀ẹ́.
Lọ́fẹ̀ẹ́.
Ṣùgbọ́n àwọn ọmọ èèyàn wọn ò ní mọ̀ pé ọ̀fẹ́ nìyàn ṣe. Tọ̀, láàrin olórí àtọmọ ẹ̀yìn, èèyàn ti máa jẹ́ kó yé wọn pé, ah, ibi tá à ń lọ yìí o, ẹja lọ ṣiṣẹ́ Olúwa. Tá a bá débẹ̀, àwọn ẹlòmíì máa ti mọ èèyàn wọn, á wò pé, ah, ọmọ tó wà yìí, nǹkan kan ló ṣàfihàn mọ́tò wa, èyí tí àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ń ṣe. Àfi tá a bá fẹ́ parọ́, ẹ lè máa lọ, ẹni tó pè yín sí ó lè ní, ah, gbà láì béèrè. Ó ti yé. Ìgbà mìíràn lè pè wá, máa ní, à, èló ló fẹ́ gbà gẹ́gẹ́ bí olórin ẹ̀mí? Tó bá pè bẹ́ẹ̀, daddy àbí mummy, tọ̀, Ọmọ yín náà ni ẹ pè, ẹ mọ̀ ẹ̀tọ́ yín láti ṣe nǹkan tẹ́ bá fún wa. Ó yàtọ̀ sí Bẹ́ẹ̀ ni, ó yàtọ̀ sí pé ó dáa, 1 million ni mo fẹ́, 2 million ni mo fẹ́.
Ẹ̀yin tí mọ́ sọnù.
Mo mọ̀ pásìkò ń bọ̀, ó ti láì tẹ̀ ẹ̀ sọ, àwọn kan máa mọ̀ pé ah, iye báyìí ló fit ẹni yìí, ló dẹ̀ worth.
Ó ti dé. Ló worth.
Ó ti yé, so bó ẹ jẹ́ nìyẹn.
Ṣe rí, ọ̀rọ̀ yìí sì ń wọ̀ mí lára, àmọ́ mo fẹ́ káwọn èèyàn máa pè, torí bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tí ń yàtọ̀ sí ti àwọn kan. Kì í ṣe pé bóyá ẹni business wà ń ẹ̀yin ẹni ìdókòwò. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tí wọ́n bá pè yín, èmi á máa sọ kíní kan tèmi, èmi like owó, ẹ má bínú, èmi like owó. Èmi sọ pé bí wọ́n bá pè mí fórin lóòótọ́, bí bẹ́ẹ̀ bá pè mí fórin ní àwọn ṣọ́ọ̀ṣì gbogbo, ntọ́lọ́run bá ti fún yín, àmọ́ bá lè pè mí fún MC, ọ̀rẹ́ wa ń ṣáàjì rẹ ni o.
Ó di dandan.
My God does not do MC, my God do it music. Ẹ ọ̀dà Janet ọmọ Ìgbàlà, níbi tẹ́ wá wà yìí báyìí, kí ni àfojúsùn yín nínú iṣẹ́ orin? Torí mo ti rí yín pé orin ẹ̀mí dángájíá, ẹ̀ fi nǹkan kan mọ́ ọ rárá. Ọlọ́run ó sì bá ń bùkún yín, Ọlọ́run tún wá ràn yín lọ́wọ́ débi wípé bí wọ́n bá pè yín, kì í ṣe pé àbẹ́ẹ̀ bá mú 4 million wá, kò sì síbi kí ṣé. Ẹ jẹ́ kí n kọ́kọ́ béèrè báyìí pé kò sí ṣọ́ọ̀ṣì tẹ́yìn ò lè lọ tì yín?
Kò sí ìjọ tó bá ṣáà jẹ́ pé Olúwa ló wà ńbẹ̀, Ọlọ́run náà ń sìn ńbẹ̀, tí ì ṣe èṣù, kò síbi tó pè mí tí mi lọ.
Ó ti tán. Torí àwọn kan lè pè yín nísìnyí pé ṣe ẹ máa ń lọ ṣọ́ọ̀ṣì kan, tẹ́ ẹ máa ń lọ ṣọ́ọ̀ṣì kan.
Bẹ́ẹ̀ ni, ó wà, àwọn èèyàn máa ń béèrè, ṣùgbọ́n tèmi, tó bá ṣáà jẹ́ pé ilé Olúwa náà pè.
Ilé Olúwa tí ì ṣe lè dókítà Ọlámídé.
Tí kì í ṣe-
Àwọn wá jẹ́ pé lèmi náà wà.
Màá lọ. Ah, tó bá jẹ́ lè dókítà Ọlámídé, má jẹun wá.
Ọ̀dà, ẹ mò ń bọ̀rọ̀ kan bọ̀ lẹ́ẹ̀kan. Ẹ bẹ́ẹ̀ bá wò báyìí nísìnyí, kí làfojúsùn yín nínú iṣẹ́ orin? Àbí ta lẹ ń wò lókè pé ah, kémi náà lè dàbí lágbájá nínú iṣẹ́ orin?
Lóòótọ́, ẹlẹ́ran ara ni gbogbo wa.
Bẹ́ẹ̀ ni.
Ó máa nẹ́nìkan tí wọ́n máa wò pé ẹni yìí is my role model, is my role model. Ó ti yé, tí wọ́n dẹ̀ máa gbà gẹ́gẹ́ bí ẹlẹ́ran pé ah, ọjọ́ kan ọjọ́ kan èèyàn náà máa dé báyìí. Ṣùgbọ́n tí èèyàn bá ṣáà ti kánjú, èmi mọ̀ pé dandan èèyàn máa débẹ̀, torí ẹni tó débẹ̀ náà tá à ń wò as a role model, ọjọ́ kan kọ́ ló bẹ̀rẹ̀.
Èèyàn máa
Ìṣèjọ́ tó gbégbá orin, tẹ bá béèrè, ẹlòmíì lè ní àwọn ti wà after 20 years, 30 years.
Kí nǹkan tó dáa.
Ó lè jẹ́ after 20 years yẹn ló ṣẹ̀ lè dáṣà. Ẹlòmíì kan ti ṣàbọ̀ 10 sẹ́yìn tí kò sẹ́ni tó gbọ́, ṣùgbọ́n lè jẹ́ yẹ kan àbí ibì kan ló ti máa lọ mínísítà tọ́lọ̀ máa wò pé ah, tálàánú ẹ̀ máa dìde ńbẹ̀.
Tí ò tiẹ̀ ta.
Tèmi náà dẹ̀ nígbàgbọ́ wípé jọ́kan jọ́kan, ó lè jẹ́ ibi tó pè mí tí mo kàn lọ tí mi mọ̀ lálàánú ti lè dé pé tọ́ tálàánú ti máa sọ pé ah, ọmọ yìí, I want to help you.
Ayé tí ẹ̀ mọ̀ yín.
Oh, so èmi nígbàgbọ́ pé one day, one day, Ọlọ́run máa ṣe ìyanu.
Yes. Táwa ní àfojúsùn tẹ́ ẹ wò gẹ́gẹ́ bí role model?
Àwọn role model mi pọ̀.
Ó yẹ ká kà wọ́n, ẹ kà wọ́n.
Ṣùgbọ́n Ah, ẹni àkọ́kọ́ tí mo kàn wò láti bẹ̀rẹ̀ nílẹ̀ ilẹ̀ tí mo dẹ̀ ń tẹ̀lé, mo dẹ̀ rí pé wọn ò yà. Ìgbà míì tí wọ́n fẹ́, tí wọ́n bá fẹ́ ṣe bákan, tí wọ́n bá fẹ́ pé ah, tí wọ́n bá fẹ́, tí nǹkan mi bá fẹ́ sí mi létí, tí wọ́n Janet, wo, ṣé orin ẹ̀mí ló fẹ́ kọ àbò fẹ́ yà? Ọ̀gá, orin ẹ̀mí mo fẹ́ kọ.
Ta ló ń tọ̀?
Tí ó jẹ́ Èjìrẹ́.
Àdìtú Ògo.
Bẹ́ẹ̀ni, is my number one role model.
Ẹlẹ́ẹ̀kejì?
Bẹ́ẹ̀ni, ẹlẹ́ẹ̀kejì, ah, tọ́ mọ́mí wa Tọ́pẹ́ Àlàbí àti Yínká Aláṣeyọrí.
Yínká Aláṣeyọrí.
Wọ́n jẹ́ role model mi náà. Wọ́n jẹ́ àwọn tí mo tún wà àwòkọ́ṣe wọn.
Bá sì ní kí Yínká Aláṣeyọrí ó sì pè wọlé báyìí ní ìsìn kó lè mọ̀ pé ó ní role model ní àyín.
Kò sí wàhálà.
Ọ̀dà, nítorí àkókò wa, ẹ jẹ́ ká dókè lọ́hùn. Ẹ tá bá ti dé, a máa gbà pé ẹ tá bá wá gbà bá a ṣe ń gbà pé òun yín mọ̀ béèrè àwọn béèrè lọ́wọ́ yín, tọ́lá àwọn èèyàn gan ó tún fẹ́ béèrè béèrè, àwọn èèyàn ó sì fẹ́ jẹ̀bùn. Ẹ jẹ́ dókè lọ́hùn. Ẹni tá a ti wà pẹ̀lú rẹ̀ látàárọ̀, Janet Ọmọgbàlà. In fact, wọ́n sọ àwọn nǹkan kan tí inú mi dùn sí, tí mo sì wò wípé bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, Janet Ọmọgbàlà, èmi mọ̀ pé ẹ ti ga, àmọ́ ẹ ti ga tán, ẹ tí ga débi tó yẹ kẹ́ ẹ ga dé. Ẹ ayé ọmọ yìí sí dáadáa. Àwọn èèyàn táwa fẹ́ mọ̀, wọ́n ní business, wọ́n lórin. Ẹ rí i pé dókítà Ọlámídé tèmi yàtọ̀. Ẹ jẹ́ àdókè lọ́hùn, mo ń lọ, mo ń bọ̀, mo ò tí ì dé.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ eléèrè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wo
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wo, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ṣọwọ́nyá pẹ̀lú dókítà Ọlámídé, omi yàn mí o.
Omi yàn mí o. Ọlọ́run.
Omi yàn mí o, ètò Ṣọwọ́nyá o. Pé pé péré pé pé péré pé.
Ẹ parí ẹ̀.
Ṣọwọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́, ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ ẹ́? Mi ì gbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kò rí fún yín láti máa pè wọlé láti orílẹ̀-èdè gbogbo tó fi mọ́ orílẹ̀-èdè Nàìjíríà tí a ti ń ṣe bẹ́ẹ̀ gbóhùnsáfẹ́fẹ́ ní Àbújá ní àhín. Thank you very much. Mo dúpẹ́ dúpẹ́, ọpẹ́ mi ò tán. Ẹ mo sọ fún yín ní orí ètò Ǹjẹ́ Ti Gbọ́ láàárọ̀ yìí pé ẹni tó jẹ ẹ̀bùn wa lọ́sẹ̀ tó kọjá, nígbà tó pè, ọ̀pọ̀lọpọ̀ àtẹ̀jíṣẹ́ náà ló wà lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Ọmọ wọn sì tún pè, àmọ́ ẹ má bínú, ó yẹ kí n ti fi ṣọwọ́ sí yín. Mo ṣàdédé bá wípé mo ti delete message yín, wọn mọ nọ́mbà tí ń send káàdì yín sí. Ẹ bá a bá ti parí ètò lónìí, ẹ fi nọ́mbà yín àti orúkọ yín, ẹ fi ṣọwọ́ sí 08034865342, lẹ́ẹ̀kan sí, 08034865342. Fún gbogbo ẹni tó bá fẹ́ pè wọlé pátápátá, nọ́mbà tẹ́ ẹ pè sí iná ní bẹ ní ojú móhùnmáwòrán yín o. Nígbà tí èmi àti Janet ọmọ Ọ̀gbàlà tá a máa fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ lọ, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ lónìí tá a wà yìí, nǹkan ó gbé nǹkan hánu. Mo rí àwọn nǹkan kan nínú ayé ẹni tá a gbé wá lónìí wípé wọ́n mọ ohun tí wọ́n ń pè ní ìdókòwò eléyìí tí èmi sì mọ tẹnu mọ́ pé béèyàn ọba dàgbà láyé, orí ìdókòwò ó gbọ́dọ̀ mọ̀ ọ́n. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n tún wá mọ iṣẹ́ tí orí yàn wọ́n fún ní abala múṣẹ́yá tá a wà yìí. Wọ́n mọ iṣẹ́ tí orí yàn wọ́n fún. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ bá ti ní àǹfààní láti máa pè wọlé, ẹ máa pè wọlé. Àwọn èèyàn ń bẹ ń bẹ lọ́pọ̀ yanturu. Ojú òpó yẹn ni mo ti rí tí ìkan ti ṣe bẹ́ẹ̀ tí ó ti já wọlé ní ìsìn, ẹlòmíín sì ń bẹ ń bẹ. Ẹ jẹ́ àgbépè yìí náà. Bẹ́ẹ̀ bá ti gbé pè, má gbàgbé o wípé ẹ ṣe bẹ́ẹ̀, ẹ gbàdúrà fún Janet ọmọ Ìgbàlà. Hello, Ṣọwọ́nyá.
Ṣọwọ́nyá o.
Ẹsẹ̀ ò dúró o. Tá là ń bá sọ̀rọ̀ láti bo?
Pásítọ̀ Israel Adéwùmí ló ń bá sọ̀rọ̀.
Láti ìpínlẹ̀?
Báwo ni gbogbo ẹ̀ pé tó?
Yes sir, láti ìpínlẹ̀ wo sir?
Láti ìpínlẹ̀ Nẹ́jà.
Ẹ bá mi gbàdúrà fún Janet ọmọ Ìgbàlà.
Nẹ́jà, Nẹ́jà, Nẹ́jà.
Ẹ gbàdúrà kan fún Janet ọmọ Ìgbàlà.
Tó lórúkọ Jésù, ẹ ṣe láti yí o.
Àmín o, àmín o, àmín o.
Jésù, ẹ̀ ní sọ́nà bí èsì o.
Àmín o, àmín o, ẹ ṣeun.
Ọlọ́run bá gbé yín ró, ẹ̀ ní ṣubú ara ẹ̀ ní ṣubú ẹ̀mí o.
Àmín o, àmín o. Ó yẹ mú nọ́mbà kan láti ìbéèrè kínní sí kẹwàá.
Nọ́mbà kẹsàn-án.
Nọ́mbà ẹlẹ́ẹ̀kẹsàn-án, nọ́mbà 9. Àlọ́ o.
Àlọ́.
Fìrífìrí kọjá lójúde ẹni, ṣùgbọ́n kò sẹ́ni tó rí fìrífìrí. Kí ni Yorùbá pè é?
Àgbàrá.
Ah, àgbàrá àti àwa jẹ ẹ ṣe ṣùkùtùkùn tó ń tún. Ẹlòmíì bẹ́ẹ̀ ẹ ṣe kìí ṣàgbàrá, kìí ṣàgbàrá, kìí ṣàgbàrá. Hello, Ṣọwọ́nyá. Hello, hello. Àbà àbà, lẹ́yìn bá ti pè wọlé, ẹ máa yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀. Èmi á máa sọ fún yín pé lórí ètò yìí, ọ̀nà pọ̀ lẹ́ẹ̀rùn. Bẹ́ẹ̀ bá ti ń pè wọlé báyìí, ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ ká lè gbọ́ yín ní ketekete, kẹ́yìn náà ṣe bẹ́ẹ̀ kẹ́ lè láǹfààní láti gbọ́ wa. Ẹ Janet ọmọ Ìgbàlà, ẹ má bínú kí n tó béèrè ìbéèrè wọn, ẹ jẹ́ àgbẹ̀pẹ̀ yìí. Hello, Ṣọwọ́nyá. Hello, hello. Ìyún ti lọ. Ẹ ojú òpó òun lórí bẹ́ẹ̀. Hello, Ṣọwọ́nyá.
Hello.
Yes sir. Tálà ń bá sọ̀rọ̀ láti bò? Hello, hello. Àbà, ojú òpó yẹn náà ló ṣe bẹ́ẹ̀ tí ó rí bẹ́ẹ̀. Ẹ máa gbìyànjú ẹ, ẹlòmíì ń bẹ ń bẹ, ẹlòmíì ń bẹ ń bẹ. Hello, hello.
Hello.
Ṣọwọ́nyá o.
Bẹ́ẹ̀ ni, wọ́n yá o.
Tálà ń bá sọ̀rọ̀ láti bò?
Àkí àlejò wa.
Yes sir.
Bẹ́ẹ̀ ni, àkí àlejò sáfẹ́lẹ̀.
Yes sir.
Ẹ bá Sunday sọ̀rọ̀ láti Kwara State.
Láti ìpínlẹ̀ Kwara. Ẹ gbàdúrà ẹyọ kan fún Janet ọmọ Ìgbàlà.
Láti Kwara State.
Ẹ gbàdúrà ẹ̀yọ̀ kan fún Janet ọmọ ìgbàlà.
A gbàdúrà fún Sister Janet, ọwọ́ ní ó lọ sókè o.
Àmín o, àmín o. Ó yẹ ẹ mú béèrè kan láti kìíní sí kẹwàá.
Ok, a gbàdúrà fún wọn, gbogbo ibi gíga tí àwọn tí Bọ́lá rẹ dé, ẹ̀ dé bẹ́ẹ̀ kọjá bẹ́ẹ̀ o.
Àmín o. Ẹ mú béèrè kan.
A mú ìbéèrè number 2.
Ìbéèrè kejì. Ẹ parí òwe yìí: lẹ́sẹẹsẹ ńlá kọ ebè.
Number 2.
Lẹ́sẹẹsẹ ńlá kọ ebè. Ẹ parí ẹ̀.
Ó pàkàṣọ.
Ó pàkàṣọ. Ẹ ṣe ṣòkòṣòkò tó ń tún. Ẹ Pásọ Israel láti ìpínlẹ̀ Niger, á fún yín. Ẹ lóò ṣọwọ́ ń yá.
Hello, Ṣọwọ́nyá.
Yes, ọwọ́ ń yá o. Tá ló ń bá sọ̀rọ̀ láti bo?
Láti ìpínlẹ̀ Àbújá.
Láti ìpínlẹ̀ Àbújá. Ẹ ti ẹ̀ ṣeun. Kí ló kọ yín?
Orúkọ mi ni Deborah.
Deborah, ó yẹ gbàdúrà kan fún Janet ọmọ ìgbàlà.
Ok. Lórúkọ Jésù, ẹ ṣe iṣẹ́ ìránṣẹ́, ẹ ṣe gbèrè o.
Àmín o, àmín o, àmín o.
Ojú òní tì yín o. Ẹ máa rí bá ti ṣe o.
Àmín o.
Ọlọ́run á máa gbé yín sókè lórúkọ Jésù.
Àmín o. Ó yá, ẹ mú béèrè kan.
Ok. Ẹ jẹ́ kún mú nọ́mbà 7.
Ẹ jẹ́ kí n mú nọ́mbà 7. Ah, oh. Ẹ mú mi, ó le, ẹ lè gbà á.
Ok, nọ́mbà 4.
Torí pé ẹjọ́bìnrin ni mo fi ṣe bẹ́ẹ̀, torí pé ẹjọ́bìnrin, obìnrin àkọ́kọ́ tó kọ́kọ́ pè. Ẹ gbọ́, kí ni ọ̀dà, kí ni 300 ní òǹkà Yorùbá?
300.
Ẹ má sọ pé ẹ mọ̀.
Ah, mo mọ̀.
Ọ̀yá.
Mo mọ̀, ó kàn sápá sí mi lórí ìrẹ́jẹ́ kò sọ.
Ó yẹ sọ pé tòkòtòkò tóòtó.
Àpò kan.
Àpò kan tí a wá jẹ́ àǹtí Deborah.
Àti àbọ̀.
Ọ̀dà ẹ ló sọ́wọ́ yá.
Hello.
Ta là ń bá sọ̀rọ̀ láti bo?
Hello, láti ìpínlẹ̀ Niger.
Láti ìpínlẹ̀ Niger, kí ló kọ yín?
Mukaila.
Ó yá, ẹ bá ń gbàdúrà kan fún Janet ọmọ ìgbàlà.
Ọlọ́run aláàánú, kọ́lọ́run tó láyé tọ́lọ́run, kọ́lọ́run túbọ̀ máa bùkún.
Allahumma àmín, Allahumma àmín. Ó yá, ẹ mú béèrè kan.
Kọ́lọ́run máa bùkún.
Àmín o, àmín o. Ó yá, ẹ mú béèrè kan.
Ẹ ok. Mo ń gbọ́ yín.
Ẹ mú béèrè kan, ẹ mú béèrè kan ní pápápá.
Mo mú nọ́mbà 2.
Ha, ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, ìbéèrè ẹlẹ́ẹ̀kejì. Ah, ẹ parí òwe yìí. Lẹ́sẹẹsẹ ńlá akọbè dash.
Hello.
Hello, ẹ gbọ́ mi o, ẹ ń gbọ́ mi o. Lẹ́sẹẹsẹ là akọbè. Ẹ parí ẹ ni, ẹ parí òwe ni, ẹ parí ẹ.
Lẹ́tẹ̀ẹsẹ̀ la kọ́ bi. Ìmì mọ́wẹ̀ mọ́.
Ah, ẹ ṣe á ní mọ̀, ẹ ṣe ṣùkùtùkù tó ń tún ṣé bí Yorùbá ni.
Tukutuku tútù.
Ẹ dẹ̀ jẹ́ agẹ́tẹ̀ lòmí, ẹ jẹ́ agẹ́tẹ̀ lòmí. Ẹ ló ṣọwọ́ ya.
Hello.
Ta là ń bá sọ̀rọ̀ láti bo?
Hello.
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ pátápátá, ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ pátápátá. Bẹ́ẹ̀ bá ti pè ẹ ló ṣọwọ́ ń ya.
Hello.
Ta là ń bá sọ̀rọ̀ láti bo?
Láti Igbó Tako la ti ń bá yín sọ̀rọ̀.
Igbó Tako, ibo ni Igbó Tako wà?
Ní ìyá Ondo State.
Nípínlẹ̀ Ondo, kí ló kọ yín? Nígbó Tako. Obìnrin àkọ́kọ́ tó kọ́kọ́ pè òun, ẹ̀ ń fún yín lẹ́bùn, torí ọkùnrin àkọ́kọ́ náà mo fún wọn lẹ́bùn, bó tiẹ̀ jẹ́ pé wọn ò jẹ̀bùn. Obìnrin àkọ́kọ́ òun, ẹ fi nọ́mbà yín ṣọwọ́ sí nọ́mbà dókítà Ọlámídé lẹ́yìn ètò àtòkọ yín. Nọ́mbà mi rèé lẹ́yìn ètò: 08034865342. Ẹ jẹ́ ń gbé pè yí, èèyàn kan ń bẹ̀ ń bẹ̀, wọ́n lè jẹ̀bùn mi. Ẹ lóò ṣọwọ́ ń yá.
Ọwọ́ yá o.
Yes sir, tálà ń bá sọ̀rọ̀ láti bo?
Ṣẹ́gun lẹ́ bá sọ̀rọ̀ láti
Láti bo?
Òsì.
Òsì, bo ni Òsì wà?
Ní Kwara.
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ láti Kwara, ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀.
Òsì.
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ ká tó já.
Àtòsí.
Àbà àbà àbà, ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ látòsí. Hello.
Hello sir.
Ṣọwọ́ ń yàtà là ń bá sọ̀rọ̀ láti bò?
Láti pé ẹ̀ Nàìjíríà, ẹni tó pè é lẹ́ẹ̀kan.
Ẹ̀hẹ́n.
Mo fẹ́ mú béèrè mi ni.
Ah, ẹ fẹ́ mú béèrè, ọ̀dà ẹ̀ mú mi.
Ẹ nọ́mbà 4.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹrin. Ọ̀dà ẹ̀hẹ́n, ẹ jẹ́ kí wọ́n á béèrè ẹlẹ́ẹ̀kẹrin gangan gan, torí obìnrin tí mo béèrè lẹ́ẹ̀kan, kí ni 365 nínú òǹkà Yorùbá?
365 naira.
65 ẹyẹ 365 mi fi náírà sí.
And 55 àbí àrẹ 65?
60, 65, 65.
Five.
Ẹ.
Àpò kí àbọ̀. Àpò mẹ́ta àti náírà 5.
Mi sọ pé lówó àpò kí àbá àti múrí mẹ́ta àti náà máa ń kọ ọyẹ sọ ní nínú òǹkà Yorùbá, ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà.
Ok, mo ti gẹ́gẹ́ mo tẹ wí.
Ọ̀dà ọ̀yà.
Náírà, náírà, náírà.
Ẹ má fowó sí i. Ẹ ṣe ṣòkòṣòkò ṣòṣò, ẹ ṣe ṣòkòṣòkò ṣòṣò yìí wọ́n gbà. Ẹ sọ pé 365, 365, ẹnìkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ lóò ṣọwọ́ ń yá. Ẹ lóò.
Hello.
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ pàápàá. Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀, ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀. Ẹ torí kí n tó gbé pè mí, ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀. Mo fẹ́ kẹ́ bá mi gba àwọn ọ̀dọ́ níyànjú. Ọ̀pọ̀lọpọ̀ ló kàwé tí ó jẹ́ pé wọ́n ṣà ń wáṣẹ́ yìí náà ni, wọn ò ní bísínẹ́sì kan. Ọ̀pọ̀lọpọ̀ làwọn òbí ò ṣe àwọn òbí yín gan. Mo fẹ́ béèrè pé ǹjẹ́ wọ́n tiẹ̀ jẹ́ kẹ́yìn ọkọrin, àti wípé ẹ bá mi gbà wọn tó jẹ́ pé wọ́n ní ẹ̀bùn bíi tiyín nílé, ẹ bá mi gbà wọ́n nímọ̀ràn lórí ẹ̀bùn wọn, kẹ́sì bá mi gbà wọn òbí náà nímọ̀ràn lórí iṣẹ́ kíkọ́ àti ẹ̀bùn tó fi mọ́ ìwé kíkà ní pápápá.
Tó lóòótọ́, àwọn òbí tèmi, ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n. Láti ilẹ̀ náà dẹ̀ ti mọ̀ pé olórin lọmọ àwọn máa jẹ́. So wọ́n tọ́ mi, wọ́n ti fún mi ní encouragement yẹn láti ilẹ̀.
Àti ilẹ̀ ni wọ́n ti mọ̀. Ah, èmi tẹ̀ ti rí lórí èèyàn Ọlọ́run lẹ́yìn àwọn òbí tèmi náà.
So, látọ̀dọ̀ tiwọn. Àmọ̀ràn tí wọ́n fẹ́ gba àwọn ọ̀dọ́, lóòótọ́ Bíbélì sọ pé ẹ̀bùn ènìyàn ni ó lànà fún ènìyàn ní Bíbélì sọ, ṣùgbọ́n òun náà ló tún ní ìgbàgbọ́ láìsíṣẹ́ òkú ni.
Òkú ni o.
Ọ̀pọ̀lọpọ̀ ló kàwé ló wà ń tà, wọ́n ti gbé certificate, wọ́n ti wáṣẹ́ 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 tí ò sí. So àmọ̀ràn tí mo tún dẹ̀ fẹ́ gbà, tó yẹ pé èèyàn kọ́ṣẹ́ ọwọ́, nínú iṣẹ́ ọwọ́ ní kíkọ́ báyìí, ẹni tó bá kọ́, another advantage ni fún ènìyàn. Ó ti yé, torí nígbà tá a bá kàwé tán, irú iléèwé tá a bá wo iléèwé gíga ń sìn, iṣẹ́ ọwọ́ lẹlòmíì fi ń rán rẹ̀ ní iléèwé, torí wọ́n á kàwé, wọ́n á dẹ̀ tún lọ ṣe home service mọ́ra wọn mọ́ra wọn, wọ́n fi ń rán ara wọn níléèwé. Nítorí náà ó da. Àmọ̀ràn tí mo gbọ́ ẹ̀yin ọ̀dọ́, tó wáyé pé iṣẹ́ ọwọ́ la fẹ́ ṣe, ẹ jẹ́ ká lọ ṣe. Then àwọn òbí náà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbìyànjú, ẹ ká fi àwọn ọmọ wa lé ọ̀nà tí ó tọ́. Ìyí tó bá ń lọ léèwé, bóyá tó bá dé láti léèwé, ẹ jẹ́ kó lọ máa kọ́ṣẹ́. Tí ó bá dẹ̀ kọ́ṣẹ́, ẹ jẹ́ ká fi ọ̀nà business kéékèèké hàn wọ́n.
ká fi hàn
So láti bẹ̀ lọ, àwọn burden yẹn gan á dínkù lọ́rùn àwọn òbí.
ó máa kó lọ́rùn wa. Ẹ ṣeun. Janet ọmọ ọgbàlá, àkókò yìí sì ti lọ.
So, bó jẹ́
Bóyá ẹ jẹ́ ń gbé ẹyọ kan péré sí i ká tó máa lọ, kẹ́ ẹ tó dágbére. Orin lẹ́ẹ̀fì dágbére o. Ẹ lóò ṣọwọ́ ń yá.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ní pápá ta là ń bá sọ̀rọ̀ láti bò?
Bẹ́ẹ̀ ni. Adúpẹ́ o.
Ta là ń bá sọ̀rọ̀ láti bò?
Ọbásanjọ́ ló ń bá sọ̀rọ̀ láti ìlú Mọdákẹ́kẹ́ lọ́sọ̀ọ̀sẹ̀.
Ó tiẹ̀ dá bàbá Ọbásanjọ́ tó ti jẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá ń gbàdúrà kan ní ṣókí fún Janet ọmọ ọgbàlà.
Ọlọ́run yóò jẹ́ kó máa tẹ̀síwájú.
Àmì òwò yẹ mú béèrè.
Ìbéèrè kìíní náà ni.
Ah, ẹ sì wádà jẹ̀bùn mi. Kí ló kọjá lójúde ọba tí kò kọ́ba?
Àgbàrá òjò ni.
Àgbàrá òjò, yẹ pàtẹ́wọ́ fúnra yín o. Ẹ fi nọ́mbà yín ṣọwọ́ sí mi bẹ́ẹ̀ bá ti ṣe tán. Bó ti rí nù. Ẹ ṣeun, adúpẹ́. Ẹ bá mi dágbére fáwọn aráalé pẹ̀lú orin ẹyọ kan.
A kì yóò pè yín ní kọsílẹ̀ mọ́, bẹ́ẹ̀ ni a kì yóò pè lẹ̀ wá ní àhòrò, ṣùgbọ́n a ó máa pè yín ní Hephzibah àti ilẹ̀ ní Beulah. Láìtọ́ ọjọ́ o, bàbá ṣe ìyanu.
Àmín, àmín, àmín.
Òun ló ń sọ gbódìlé tó ń sọ gbẹ́dìgbòrò.
Oh yes kẹ́.
Kò sóhun tó lè tọ́lọ́run mi ò lè yí padà.
Wàláhí tálá yìí o.
Kó bọ́lọ́run sọ̀rọ̀, á ṣe tirẹ̀.
Wàláhí, bákọ̀ọ̀pù mi lágbára pọ̀. Ẹ ṣeun, ẹ bá mi Àdúpẹ́ lọ́dọ̀ yín.
olóòtú.
Bá a bá tún pè ń jọ mi, ẹ wà á.
Àmàjẹ yín.
Lágbára Ọlọ́run. Ẹ wò ó, lágbára pọ̀. Ǹjẹ́ títí ọjọ́ 8 tí a tún ṣe bẹ́ẹ̀ tí a tún máa pàdé lórí ètò Ṣọwọ́nyá, Samuel Olúbáyọ̀ Ọlámídé MC tó gba skiyaski miskiyaski yàgbàyaski, entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, MC tó ṣe kínni tó pọ̀ ńlẹ̀ fún bí yẹpẹ̀, ààrẹ mẹ̀kúnnù káàbàtà oníjọba òfìjọba kingdom. Èmi á máa sọ fún yín pé òjò pátápátá pátá fi wé kókò ló bàtà ya pátápátá, apàpàtà lórí àpáta fẹ́ràn kátápátá sẹ́nu, ó jẹran akátá tó sì lórí àpáta pátápátá, alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà, ọ̀pọ̀lọpọ̀ onípàtà Ọlọ́run bá mi Èdùmàrè iná ni kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá. Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ pe nọ́mbà dókítà Ọlámídé, 08034865342, 08034865342. Títí ọjọ́ 8 ọ̀hún, èrè lójú owó rí, èrè lójú gbogbo ọmọ àrí, ó ṣe kí ni, ó dàbọ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àárín.